Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí. Ìròyìn ikú àgbà nínú àwọn àáfàá ẹ̀sìn Islam, Sheikh Muideen Ajani Bello, ló tún já sórí ayélujára lónìí, ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday, ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2024 tá a wà yìí. Nínú ilé Sheikh Ajani Bello lẹ́sìn rí tọ́pọ̀ èèyàn wà yìí tí wọ́n ti ń péjú síbẹ̀ díẹ̀díẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ ni kálukú sì káwọ́ lórí tán sunkún tí wọ́n ń dárò ọ̀kan nínú àwọn àgbà àfáà ẹ̀sìn Islam tọ́lọ́run tún ní kó dágbére fáyé lónìí. Ó mà ṣe o, ilé ayé ilé asán, kò sẹ́ni wáyé tí ò ní lọ lọ́jọ́ kan. Gbogbo wa báyìí kú la jẹ̀bi ikú. Bàbá Àjàní, Sheikh Ajani Bello, àwọn náà tó ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n tún ti dágbére fáyé pó dìgbà ó ṣe. Ọ̀pọ̀ lẹ́ ń wò nínú ilé wọn yìí tán ti ń gbáradì láti máa ṣe ìpalẹ̀mọ́ ètò ìsìnkú bàbá Àjàní Bello. Ilé ayé ilé asán. Ọ̀pọ̀ ló fẹ́ràn Sheikh Ajani Bello látàrí bí wọ́n ṣe jẹ́ àáfàá kan tó ṣe pé kì í fi gbá kan bọ̀ kan nínú àwọn wáàsí tán máa ń ṣe. Wọn ì wojú èèyàn ṣe wáàsí. Òótọ́ ọ̀rọ̀ báyìí ó ní ọ̀pọ̀ mọ̀ tí bàbá Àjàní Bello máa ń sọ ní gbogbo ìgbà tán bá ti ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń ṣe wáàsí. Ó ga o. Ìròyìn ikú wọn lásìkò yìí ló tún jẹ́ ìbànújẹ́ tó sì bá ọ̀pọ̀ àwọn mùsùlùmí lójijì. Sheikh Ajani Bello jáde láyé lẹ́ni ọdún 88, ìyún 78 years. Inú ilé Sheikh Ajani Bello lẹ́sìn rí tí àwọn èèyàn ti ń péjú sí lọ́kọ̀ọ̀kan èjèèjì báyìí ní agbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn. Bẹ́tò ìsìnkú wọn ó bá tún ṣe lọ, á máa mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Bàbá Àjàní Bello, Sheikh Ajani Bello, àgbà àáfàá nínú ẹ̀sìn Islam ni wọ́n jẹ́. Àwa gbà ládùúrà pé kọ́lọ́n dákun kó bá wa tẹ́ bàbá yìí sí afẹ́fẹ́ rẹ̀, kó bá wa tẹ́wọ́ gba ẹ̀mí bàbá Sheikh Ajani Bello, kó iwájú tán dojúkọ kọ́lọ́n jó da, ẹ̀yìn tí wọ́n fi lẹ̀ kọ́lọ́n dákun kó má jẹ́ kó bàjẹ́, kó bá wa dúró ti àtẹ̀bí àtàrà wọn. Sheikh Muideen Ajani Bello, ìpàdé mọ̀tún di ọjọ́ gbèǹde àlòkìyámọ̀ o.
Ọ̀dọ̀ bàbá wa Sheikh Muideen Ajani Bello, ọ̀dọ̀ wọn náà la wà yìí.